Ṣèjọba lé lórí? Tílùú bá túká tọ́ta lẹ́fẹ́ ṣèjọba lé lórí? Ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí a fi rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí gbogbo ọmọ kékeré ń kó òǹlù, tágbàlagbà ń kó òǹlù, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. So ó dọ́wọ́ wa o, ẹ dákun tó lọ, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn.
ALF Yorùbá TV.
Ẹ torí tí náà ni mo fi ṣe bẹ́ẹ̀ mú fídíò wá sójú móhùnmáwòrán. Ẹ padà gbọ́n tí ń ṣẹlẹ̀ níbẹ̀ àti ibi tó ti ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ẹ jẹ́ àwò kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn gẹ́gẹ́ bí ìṣe wa. Ìlú ti dahoro, ogun àwọn Fúlàní ti lé àwọn olùgbé ìpínlẹ̀ Kwara kúrò nílé wọn báyìí. Lágbọn ètò ẹ̀kọ́, mo ti sọ́dẹ̀wọ̀ fún yín o, kò gbọ́dọ̀ sí ayẹyẹ ìparí ọdún kankan fún àwọn akẹ́kọ̀ọ́ jẹ́lé-ó-sinmi àti girama kékeré mọ́. Ìjọba ìpínlẹ̀ Imo ló pa àṣẹ yìí o. Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́ díẹ̀ pẹ̀lú bí ẹ̀mí ènìyàn 10 ṣe bá ìjàmbá ọkọ̀ ojú omi tó dànù ní ìpínlẹ̀ Sokoto lọ. Kí n padà sí ìpínlẹ̀ Kwara, arákùnrin tí àwọn ajínigbé tán jí gbé ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tú sílẹ̀ padà báyìí lẹ́yìn tán béèrè fún mílíọ̀nù lọ́nà 150 náírà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti lé àwọn agbébọn pa ó sì lé wọn wọgbó lásìkò tán gbìyànjú láti ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Katsina. Agbọn ètò òṣèlú láfiṣẹnu wa ní dédé síbí níkẹyìn ìròyìn tàsìkò yìí. Èmi ò lọ gba ìtọ́jú ní ìlú London rárá o, iṣẹ́ ìlú torílẹ̀-èdè Nàìjíríà ló gbé mi lọ síbẹ̀. Akpabio ló wí èyí lẹ́yìn tó dé láti ìlú òyìnbó tó ṣèrìn àjò lọ. Jákú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ lédè àbínibí wa ti ń ṣe tilẹ̀ káàárọ̀ òjíire. Àyànfẹ́ Elédùmarè ló kọ oníròyìn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àtẹ̀yìntẹ̀ ẹ̀sẹ̀ ń darapọ̀ pé ẹ káàbọ̀, ẹ kú àdúrótì, ẹ yọ ẹja wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà báyìí. Ìlú máa ti ṣe bẹ́ẹ̀ dáwóró tán o, ogun àwọn Fúlàní darandaran ti lé àwọn olùgbé ìpínlẹ̀ Kwara kúrò ní ibùdó wọn ní ìpínlẹ̀ ọ̀hún báyìí. Níṣẹ́ ní nǹkan ò fararọ ní gúúsù ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ ọ̀hún, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé láti inú fọ́nrán kan èyí tí arákùnrin tó pe orúkọ ara rẹ̀ ní Ganiyu Babatunde tó fi sójú òpó ayélujára Facebook rẹ̀, níbi tó ti ṣe ní àlàyé wípé níṣe ni àwọn olùgbé ìpínlẹ̀ Kwara láwọn apá ibì kan tó ti dárúkọ Sàbẹ̀, Ọlọ́gọ́mọ̀, Alábẹ́ àti Bàbá Ńlá ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní gbogbo wọn ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ ẹrù wọn mọ́ báyìí, tí wọ́n sì ti fòókè rajà, tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lọ rèé gun ọkọ̀ ní gáréèjì ní ibi tó ti ṣe náà lẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti fi ìlú sílẹ̀ o látàrí ìkọlù àwọn Fúlàní darandaran èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ìpínlẹ̀ Kwara ó ní ìdàrúdàpọ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú lójoojúmọ́ sí báyìí pẹ̀lú ìjọba ìpínlẹ̀ ọ̀hún kò sí wọn kankan sí ọ̀rọ̀ náà. Ṣẹ́kójú sì má rí bí gbogbo ara báyìí òun lóògùn rẹ̀, tàbá sì ń jẹ ọkà wa lábẹ́lé, tá à ń jẹ gàrí wa lábẹ́nu, ó sì dájú ikú òjijì lọ. Èyí ló mú kí àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n ṣe bẹ́ẹ̀ di ẹrù wọn di gbádàgbọ̀n tán fi lé foko fọ̀nà wọn sílẹ̀ láti sàsálà fún ẹ̀mí wọn, pẹ̀lú bá ṣe ṣe náà yẹ pé kódà nígbà tí ò sí ọkọ̀ mọ́ ní gáréèjì, níṣẹ́ ni àwọn èèyàn gun ọ̀kadà, tí wọ́n gun ọkọ̀ sìmẹ́ǹtì Dangote àti oríṣiríṣi ọ̀nà àbáyọ míì tó ń kúlùkù wọn wá láti sàsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ̀ rántí wípé ní ọjọ́ 14 nínú oṣù kẹjọ tá a wà yìí lámúrè náà wá pẹ̀lú bá a ṣe sọdún mọ́ wípé àwọn oníṣẹ́ láabi Fúlàní darandaran ọ̀hún wọ́n ṣe ìkọlù sí agbègbè tó pè ní Làtàwòrò ní ìjọba ìbílẹ̀ Edu ní ìpínlẹ̀ Kwara ọ̀hún, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa àwọn ènìyàn kan. Bẹ́ẹ̀ náà ní ti Bàbá Ńlá, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti fi ìlú tó tóbi jàǹrànjàǹràn ọ̀hún tá ti fi sílẹ̀ láti sàsálà fún ẹ̀mí wọn. Ọlọ́wọ́ dánwó bá gbé fídíò náà wọlé tí ó mọ̀ jẹ́rìí máa jẹ́ mìíṣó.
lórí ìròyìn yìí.
Tọ́ ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kíní kó dọ́dọ̀ gba Kwara State Government. Ẹ dákun, gbogbo ló tuntun ká tán o. Àwọn ará àṣàgbẹ̀ náà tó lọ kó wáyé o, tẹ̀rí wọn kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ la wà báyìí o, gáràjì Òkè Ọdẹ la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba, ẹ là wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ohun tó ń ṣẹlẹ̀ ń bí ò lè yọ ọmọ o. Láyé ọjọ́ òun, àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùn-ún. Àsìkò tá a wà yé, àgbàlagbà gan olè rìn, kò lè dárìn mọ́ láàrin aginjù o. Ọlọ́run kó là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ́yìí, Gani Babátúndé lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkè Ọdẹ la wà yé, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ dákun, gbogbo tó ń ṣẹlẹ̀ yóò ti sú wa o. Ẹ̀rí gbogbo àwọn ṣe ń di ẹrù kó ń lé, ẹ̀rí ẹrù náà kó dé yìí o, náà sá lọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀, Ọlọ́gọ́mọ̀ lọ, gbogbo ọ̀nà baba ńlá wọn kẹrù wọn sá lọ báyìí ni o.
Ẹ káàbọ̀ padà lágbọn ètò ẹ̀kọ́ òun ni mo mórílé báyìí. Mo ti sọ́dẹ̀wọ̀ fún yín, kò gbọ́dọ̀ sí ayẹyẹ ìparí ọdún kankan fún àwọn akẹ́kọ̀ọ́ jẹ́lẹ́sìnmi àti girama kékeré ní ìpínlẹ̀ Imo. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló fi ohun náà léde o. Ìjọba ìpínlẹ̀ Imo náà ti kéde ìgbésẹ̀ tuntun lágbọn ètò ẹ̀kọ́ báyìí pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé wípé àwọn ti fi òfin de ṣíṣe ayẹyẹ jẹ́lẹ́sìnmi àti ilé ẹ̀kọ́ girama fún àwọn ọmọ kéékèèké. Náà ṣe ní àlàyé wípé bẹ́ẹ̀ làwọn ti fòfin dè pé ká máa pààrọ̀ ìwé tí wọ́n máa lò lọ́dọọdún fún yàrá ìkàwé kọ̀ọ̀kan. Ó mà tún ti di èèwọ̀ nígbà tí ẹni tó jẹ́ kọmíṣánná fétò ẹ̀kọ́, eyín ọ̀jọ̀gbọ́n Bernard Ikegwuoha, tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀ yìí, ó ní gbogbo ọ̀rọ̀ yìí níṣe ni wọ́n lo ọgbọ́n ìtì àwọn òbí àti alágbàtọ́ tó fi ń rẹ́ wọn jẹ, tó fi ń dọ́gbọ́n powó sí àpò ara wọn. Nígbà tí wọ́n máa ṣe àlàyé nínú àtẹ̀jáde kan tó fi léde síta, ó sọ nímọ̀ wípé lẹ́yìn àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìkànnì tí ó jẹ́ ti primary 6 àti ilé ẹ̀kọ́ girama ti ìkànnì tó jẹ́ ti SS3, ó ní wọ́n ní àǹfààní láti ṣe ayẹyẹ ìparí ọdún fún. Tó bá ti yẹ̀ lẹ́yìn àwọn méjèèjì yìí, níṣe ni àwọn yóò máa fi àgádágodo ti ilé ìwé tí àwọn bá gbọ́ wípé ó wúrú ìwà yìí bá ń ṣe ayẹyẹ ìparí ọdún fún àwọn ọmọ kéékèèké tó wà ní kindergarten àbí nọ́sírì àbí àwọn ẹ̀ka ẹ̀kọ́ míì tó yàtọ̀ sí méjì tí wọ́n ti fi sílẹ̀ yìí. Ìwà jìbìtì ní pípààrọ̀ ìwé ọdọọdún tí wọ́n ń ṣe fún àwọn akẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Imo ló kéde èyí o, tó sì ní kóńkálùkù àwọn ènìyàn tó jẹ́ olùgbé àti àwọn tí wọ́n ní iléèwé ní ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n tẹ̀lé àṣẹ tí àwọn pa yìí. Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí ẹ̀mí ènìyàn 10 bó ṣe bá ìjàmbá ọkọ̀ ojú omi tó dànù ní ìpínlẹ̀ Sokoto lọ o. Lágbègbè tó pè ní Kòǹjíyò wọ́ọ̀dù ìjọba ìbílẹ̀ Gòróyò ní ìpínlẹ̀ Sokoto, ó ní ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ti wáyé. Kédùmàrè kó má jẹ́ àríru rẹ̀ mọ́. Lánàá tí í ṣe ọjọ́ Àìkú tí ń ṣe ọjọ́ 17 inú oṣù tá a wà yìí, gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ arákùnrin tó pe orúkọ ara rẹ̀ ní Abubakar, ó sọ dímọ̀ wípé ọkọ̀ ojú omi náà ó ní ó kó àwọn ènìyàn tí wọ́n lé ní 12 tó kó wọn sí inú, nígbà tí ó sọ dímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n lé ní 20 tó kó wọn sínú, nígbà tí ó sọ dímọ̀ wípé omi ẹ̀kún fọ́fọ́ odò ńlá ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ kí ọpọ́n odò náà, ọpọ́n orí omi ọ̀hún kó fì, tó sì da àwọn ènìyàn tó ń bẹ nínú rẹ̀, tó dà wọ́n jù sínú alagbalúgbú omi náà. Níṣẹ́ náà ní àwọn 10 náà ti gbẹ ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tá a fi ń kórè yín jọ, nígbà tá sì ṣe náà rẹ̀ pé 6 nínú àwọn ènìyàn náà ni wọ́n ti dọ́là ẹ̀mí wọn sílẹ̀ tí wọ́n sì ti gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti ìpínlẹ̀ Sokoto, àwọn náà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tá sì ṣe ní àlàyé pé láti wá àwọn ènìyàn tó kù lábẹ́ omi ọ̀hún, ìwádìí rẹ̀, ìgbésẹ̀ rẹ̀ àti iṣẹ́ ribiribi rẹ̀ ó sì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ ń padà sí ìpínlẹ̀ Kwara pẹ̀lú bó ṣe jẹ́ pé ibẹ̀ gangan ni ọ̀gọ́gọ́ ọ̀nà lálákẹ́ ń sọ fún ìròyìn tàsìkò yìí. Arákùnrin táwọn ajínigbé tán jí gbé ni wọ́n ti dá padà sí ilé rẹ̀ báyìí lẹ́yìn tán béèrè fún mílíọ̀nù lọ́nà 150 náírà. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaji Adam Gbechi tó ń gbé ní agbègbè Lada Una ní ìjọba ìbílẹ̀ Edu tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ó ní wọ́n jí gbé ní alẹ́ ọjọ́ Àìkú tí ń ṣe ọjọ́ 17 inú oṣù tá a wà yìí pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin Alhaji Haji Ajaworo Pẹ̀lú arábìnrin kan tó jẹ́ abilékọ, pẹ̀lú bá ṣe ṣe náà lè pé ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ Alhaji Ajiyi àti arábìnrin abilékọ náà ni wọ́n jàjà bọ́ sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún lásìkò tó ń kó wọn lọ ní inú igbó. Ṣùgbọ́n wọ́n gbé arákùnrin Adamu Gbẹ́chì wọ inú igbó lọ. Lẹ́yìn tó gbé dénú igbó náà ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé kí wọ́n lọ rèé tọ́jú owó tabua tó jẹ́ mílíọ̀nù lọ́nà 150 náírà, pé tí wọn ò bá ti rí owó yìí, níṣe ni ká gbàgbé ẹ̀mí ènìyàn wọn náà. Níṣe ni ìròyìn wá jáde lóòrọ̀ kùtùkùtù òní tí ń ṣe ọjọ́ ajé Monday wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi arákùnrin ọ̀hún sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn mọ̀lẹ́bí wọ́n ní àwọn kò san éèpìnì náírà fún àwọn ajínigbé ọ̀hún ká tó tú ẹni náà, ká tó tú sílẹ̀. Ìpínlẹ̀ Kwara láti múròyìn rẹ̀ wá pé ó ti dàbí nǹkan lásìkò yìí. Bẹ́ẹ̀ náà sọ dímọ̀ wípé lálẹ́ ọjọ́ burúkú èṣù gbomimu yìí tó jẹ́ àwọn ènìyàn náà gbé tí ń ṣọjọ́ àìkú, níṣẹ́ náà tó pa arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Alhaji Gomina ní ilé lẹ́yìn tí ó kírun ìṣá ìtamọ̀ sí ìrun alẹ́ tán lágbègbè tó pè ní Ládé, ìjọba ìbílẹ̀ Pàṣígì ní ìpínlẹ̀ Kwara. Kédùmarè kó dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Kwara àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ pẹ̀lú àgbáláyé tá a wà yìí. Ó dá ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ lé àwọn agbébọn pa wọ inú igbó lọ báyìí lásìkò tó ń gbìyànjú láti ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Katsina. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti Operation Fansan Yamma ní ìjọba ìbílẹ̀ Malumfashi lọ́jọ́ 16 inú oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 10 alẹ́ ó kù ìṣẹ́jú 15 kọlù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ lágbègbè tó pè ní Ruwanu àti Sanyi pẹ̀lú Ngwari Makera náà ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà fi gẹ̀gùn tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ènìyàn tó tún jí àwọn ènìyàn gbé. Ṣùgbọ́n tán ní àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n gbọ́ sí ìròyìn náà tó sì lọ́ọ́ rí kojú ìjà pẹ̀lú àwọn ajínigbé náà. Ọwọ́ dùn wọ́n lára dáadáa náà bá ṣe bẹ́ẹ̀ fi iṣẹ́ láabi tó fẹ́ ṣe wọ́n pàtì, wọ́n sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò sáwọ inú igbó lọ. Èyí jẹ́ ìròyìn ayọ̀ tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tá tó mú fún àwọn olùgbé ìpínlẹ̀ Katsina. Èyí tá a fi máa ṣẹnu wá ní dédé síbí gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ti agbọn ìròyìn. Níṣẹ́ ni mo lọ sí orílẹ̀-èdè London. Èmi ò lọ gba ìtọ́jú ní orílẹ̀-èdè London, iṣẹ́ ìlú ni mo bá lọ. Akpabio ló sọ èyí di mímọ̀ lẹ́yìn tó darí dé láti ìrìn àjò tó ṣe. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí ní awuyewuye ọ̀rọ̀ kan tó ti ń jáde wípé níṣe ni tó jẹ́ Senate President, abẹnugan pátápátá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio náà kéde rẹ̀ wípé ó ń bẹ ní ilé ìwòsàn kan ní London tó ń gba ìtọ́jú lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó dé lọ alẹ́ àná tí sọ́jọ́ àìkú ọjọ́ 17 inú oṣù tá a wà yìí ló ṣe ní àlàyé wípé gbogbo awuyewuye ọ̀hún ló dé ti ìgbó òun. Ó ní ṣùgbọ́n òun ò lọ sí orílẹ̀-èdè UK láti lọ gba ìtọ́jú o, níṣẹ́ làwọn lọ fún iṣẹ́ àkànṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Òun nìkan kọ́ sì ló ń lọ, kódà ẹni tó jẹ́ abẹnugan ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré Tajudeen Abbas ó wà pẹ̀lú mi àtàwọn ènìyàn míì. Ó ní ìpàdé tá a lọ yìí ẹ̀ márùn-ún péré ní máa ń wáyé, ẹ̀ẹ̀kan ní máa ń wáyé láàrin ọdún 5, tá a sì ti jókòó pẹ̀lú àwọn ènìyàn tó kù lágbàáyé tí wọ́n jọ sọ bí nǹkan ṣe rí ní orílẹ̀-èdè oníkúlùkù àti ìdàgbàsókè tó ti bórílẹ̀-èdè kọ̀ọ̀kan pẹ̀lú ìkúnlọ́wọ́ torílẹ̀-èdè kọ̀ọ̀kan bá ń fẹ́. Ó ní táwọn bá lọ rèé o, àwọn ò lọ láti lọ rèé ṣe ìtọ́jú ara òun torí pé pépépé báyìí lára òun dá. Fídíò rẹ̀ ńkọ́, ẹ̀já gé wọlé ní òní pété.
And I must say it wasn't a normal International Parliamentary Union meeting. This was something that happens once every 5 years. This was a world meeting of heads of parliaments and speakers all over the world. So I would say the world was there. And every country was given the opportunity to say one or two things. Myself and the speaker, we did our best to project the image of Nigeria and also to let them know some of the takeaways that the world could take from Nigeria in terms of parliamentary diplomacy. And we use that opportunity to highlight the achievements of President Bola Ahmed Tinubu. Of course, starting from the Not Too Young to Run bill, which
Káwa máa sẹ́nu ní dédé síbi fún ti àsìkò yìí torí kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí náà ló ń túmọ̀ sí àyànfẹ́ Elédùmarè ló mú wá sójú mọ́ màwòrán yín. Èmi ní mọ̀ wá o, ẹ̀yin náà ní sì máa bá subscribers wa. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ó dàbọ̀.
A tún padà bọ̀ láìpẹ́.
ALF Yorùbá TV.